Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Mo kéwì nípa àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ níjọ́sí. Àwọn gọ̀ǹgọ̀sọ àrẹ́bí pa èèyàn wọn ní kíní wí. Mo pariwo títí tí pé kọ́mọ aládé ó fura. Mo ní ẹ̀ lè ṣàdédé ráwọn agbésùnmọ̀mí kí wọ́n wá, dájúdájú ó ní tí wọ́n tọpasẹ̀ débẹ̀. Mo dábọ̀ títí tí lórí àwọn ọ̀rọ̀ ọ̀hún níjọ́sí o. Àwọn dìndìnrín díróbó wọ́n ṣe bọ́rọ̀ ẹ̀sìn ni mò ń wí. Ohun tá a rí la kúkú sọ, àwọn dìndìnrín gbọ́rọ̀ akéwì gbàbò míì lọ. Mo ní gbogbo ìlú tí wọ́n bá ti lóhun àlùmọ́ọ́nì nílẹ̀ Yorùbá, mo ní kí wọ́n máa múra, agbésùnmọ̀mí ń bọ̀. Mo wí fún gbogbo ọmọ aládé nílẹ̀ yìí níjọ́sí báwọn agbésùnmọ̀mí ò lè ṣàdédé wá. Ohun tí ń wá kiri ó kọjá àwọn èèyàn tí ń jí gbé. Gbogbo ẹni wọ́n ń jí gbé lọ, wọ́n kàn fi yẹn kẹ́wọ́ lásán ni. Àwọn tó rán wọn níṣẹ́ wọ́n láfojúsùn pẹ̀lú àlàkalẹ̀ tí wọ́n ti là sílẹ̀. Lọ́jọ́ tí mo gbọ́ pé wọ́n jí àwọn ọmọ gbé níjọba ìbílẹ̀ Oríire, ohun tó kọ́ wá sí mi lọ́kàn ni pé dájúdájú ohun àlùmọ́ọ́nì kan ń bẹ lágbègbè ọ̀hún. Ọjọ́ tí mo wá gbọ́ pé wọ́n ti wa kùsà nínú igbó National Park nípìnlẹ̀ Ọ̀yọ́, mo káwọ́ lérí ni pé mo dábọ̀ ọ̀rọ̀ náà níjọ́sí, àlùwàlá olóńgbò lè lọ́fẹ́ jà. Bọ́ bá ṣe ẹ̀ ṣe pé ohun àlùmọ́ọ́nì ní bá ń rí jí lọ, ohun ìní gbogbo wa ni. Tí wọn mọ̀ jí àwọn ọmọ wa gbé nígboro kì bá sẹ́pẹ́rẹ́. Wọ́n jí wa lọ́mọ gbé, wọ́n tún jí ohun àlùmọ́ọ́nì wa lọ. Asọdẹ eku nílé, àtúnṣọdẹ eku nínú oko. Eku lé sá lọ, eku ìgbẹ́ náà mórílé gbó. Ẹni tó fẹ́ peku farapa, àdá tá a fẹ́ fi peku náà tó jùnù. Àwọn tó rán wọn, wọ́n lóhun àfojúsùn tí wọ́n ń wá o. Tó bá di pé wọ́n jí wa lọ́mọ gbé, àwọn tó rán wọn, wọ́n láwọn fẹ́ wá ràn wá lọ́wọ́. Bí wọ́n bá wọnú igbó lọ, ẹ má lọ rò páwọn ajínigbé ni wọ́n mọ̀ wá kiri. Ibi ohun àlùmọ́ọ́nì wá farapamọ́ sí nílẹ̀ yìí ni wọ́n á dọ́gbọ́n mọ́ wá kiri, ẹgbà bẹ́ẹ̀. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀yin Ìjẹ̀ṣà, ẹ jẹ́ máa múra gbé súnmọ̀mí lẹ̀, wọ́n ń bọ̀ kánkán. Àbẹ́ ẹ ti gbàgbé Ṣẹ̀gilọ́lá tí ń bẹ lágbègbè àwọn Ìjẹ̀ṣà yìí ń kọ́. Bíríbírí ni wọ́n ń yí, abẹ́ rò pé wọn ò ní tí ì ṣèwádìí ohun àlùmọ́ọ́nì Ṣẹ̀gilọ́lá ni. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ lè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí tí mo ń sọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ lè métí kúrò ń bẹ́ẹ̀. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ jẹ́ lọ gbáradì, pàápàá agbègbè Ìjẹ̀ṣà. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n, mò ń ké o. Bẹ́ẹ̀ bá fẹ́, ẹ lè láriwo lásán lọ́rọ̀ wa. Ẹ rántí o, bá a ṣe pariwo lórí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkìtì rè tẹ́ ẹ̀kọ́ tí ikú tó wá dohun àbámọ̀. Ìjà Yorùbá pẹ̀lú Haúsá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ó ṣe fáwọn ọmọ Yorùbá. Mo gbọ́ páwọn ọmọ aládé tó ń gbàbọ̀dé ara wọn ó ṣe. Ìròyìn tí mo gbọ́ lórí ìjọ ọ̀hún ó bani nínú jẹ́ dọ́kàndọ́kàn. Ìjà ọ̀dọ́là ẹ má sì mí gbọ́ o, orúkọ burúkú ní ń sọ ni. Ṣùgbọ́n sọ́wọ́ ayé ọmọ Yorùbá ọmọ gbọ́mọ Haúsá lẹ́yìn láti dojú ìran ọmọ Yorùbá lójúdé. Ebọ́ yẹ kẹ́ ẹ lẹ́lẹ́yọ̀rọ̀ jìnnà kẹ́ tó wá fàbọ̀ fàdíyẹ ọmọ aládé ni. Àtàwùsá jàre àtọ́jẹ̀bi ọmọ Haúsá làwùsá ó pè lẹ́yìn. Ẹ wò ọ̀rọ̀ ń bọ̀, àlàyé ń bọ̀ lórí ẹ̀ ní kíkún. Àtọ̀rọ̀ eégún tó na ọmọ ọdún 24 pa nílùú Ìbàdàn tẹ́nìkan ò dún pínpín. Ẹ kú ojú lọ́nà àkọ́túnrin ewì tí ó yọrùkú lálá. Èmi ni tiyín ní tòótọ́, ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀n tó gbélé jà.